Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Alárìíyá, èwo ni mo tún mú wá sórí ìkànnì yín lónìí? Ajámàlà. Ẹ̀yin tèmi, ẹ má bínú pé mi ò kí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi gbogbo tẹ bá ti ń gbọ́ mi. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Alárìíyá, èwo ni mo tún mú wá sórí ìkànnì yín lénìí? Ajámàlà. I don't know bí mo gba pronunciation yẹn. Ajá màmálà. Ah, ajá màmálà. I don't know. Ẹ̀yin tèmi, ẹ ṣáà bá mi gbà bẹ́ẹ̀. Àwọn wo ló wá kópa nínú Ajá Màmálà? Ibẹ̀ la ti rí Múyìwá Adémọ́lá, Ọláyínká Abdulrahman. Ibẹ̀ náà la rẹ̀ ti rí Àbẹ̀wò Ọ̀sáyẹmí àti bọ́dádì wa Apá. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Alárìíyá, ẹ ṣé Ajá Màmálà wá ní apá kejì àbí òní? Ẹ̀yin ẹ bá mi dé ìgbẹ̀yìn fídíò yìí, ẹ tí mo bá yín ṣe níbí náà. Ẹ̀yin tí Rèmídé, ọwọ́ yín dà, ẹ jẹ́ kí n rọ́wọ́ yín. Ẹ̀yin tèmi, ẹ ibo lẹ máa ti wá rí Ajá Màmálà wò? Orí Òkìkí Premium TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ láti ń ṣe àfikún ẹ̀. Ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, you ṣe kí ni? You will love this one. This movie is very very interesting. Guys, bí mo ṣe máa ń sọ pé kẹ́ gbéra sọ, ẹ gbéra tètè, kẹ́ tètè bá wa, ẹ tètè tara àṣà báyìí, kẹ́ gbéra lọ sí orí Òkìkí Premium TV. Ibẹ̀ lẹ máa ti rí Ajá Màmálà wò. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, you ṣe kí ni? You will love it. You will love this one. Guys, ẹ tètè gbéra sọ. Eléyìí ṣe kí ni? Ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀, ó slap bàjẹ́. Guys, ibi tẹ́ ti wá mú tẹ́ ti fi data kò ní tán bí àpò yóò ní gbé láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fún ọ̀rọ̀ ní fọ́, ẹsẹ̀ fún gbàgbà náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ mo ṣẹ̀ṣẹ̀ fi eléyìí sí náà ni pé àbùdí ní tolóko, àbùdí ní tọlọ́sọ́. Ọlọ́run máa bá mi bùkún yín every blessed day lójoojúmọ́ ayé yín. Everywhere tẹ́ bá ń dé báyìí, ire á máa tẹ̀yìn lẹ́yìn àtèmi àtẹ̀yìn láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Alárìíyá, ẹ má gbàgbé láti comment, láti share, láti like àwọn videos wa, 'cause that like, that share and that comment goes a long way. Like, ẹ̀yin tèmi, ó lọ níbi tó lọ, ó lọ fàáfàá. Ẹ̀yin tèmi, ẹ dẹ̀ má gbàgbé láti subscribe sórí channel wa. Ẹ ṣé gan ni. Ẹ̀yin tèmi, èmi ni tiyín tòótọ́, Ìrèmídé Alárìíyá. Èmi lẹ́ ò máa wá, èmi náà lẹ́ ò máa rí. Ẹ̀yin tèmi, ó dàbọ̀. Clock it. So guys, bye bye.